Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o! Wọ́n tún ti ya dé o. Àwọn Fúlàní tún ti ya wọ ìlú Èkìtì, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti dé o, wọ́n tún ti dé. Information kàn wá lára nísìnyí wípé mo máa play ẹ̀ fún yín, kẹ́ máa gbọ́ live and direct. Àwọn Fúlàní wọn, àwọn Fúlàní paranpa, pààyàn-pààyàn, darandaran, darandaran, wọ́n ti kóra wọn jọ sí ìlú kan ní Èkìtì tí wọ́n lójoojúmọ́ ni wọ́n ń pọ̀ sí pẹ̀lú ìmúra ogun. Mo máa play fídíò yẹn fún yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa tẹ́ wà káàkiri àgbálá ayé, ẹ máa bá wa share fídíò yìí kó máa lọ viral. Ẹ máa bá wa share, ẹ máa bá wa share. Eléyìí ò kì í ṣe pé bóyá à ń pín ìbẹ̀rù sáàrin ìlú, ṣùgbọ́n à ń sọ reality ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ bá wa pín fídíò yìí. Ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dọ̀dọ̀ ọ̀rọ̀gùn léèlà, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó jẹ́ kó dé. Torí pé kí ni oore ẹyọ kan tó ṣe tẹ́ lè ṣe fún mi ni wípé kẹjẹ́ kẹ spread fídíò yìí, kẹjẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n ti so ohun àsùnpara. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò pé gbogbo àwọn èèyàn wa tó wà ní Èkìtì, Oǹdó, Kwara lásìkò yìí kó wà very very careful. Lásìkò yìí, kó wà ní ojúlalákàn fi ń ṣọ́rí, nítorí wípé kí ni, àwọn Fúlàní ti gbáradì sí, wọ́n ti settle sí central, sí àárín Kwara, Oǹdó, Èkìtì. Wọ́n ti settle sílùú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Gbogbo àdé la mọ̀ wípé tó bá ti settle bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ ṣe jàǹbá ni. Bàbá mi Adékúnlé Ramọ̀, good afternoon, sir. Ẹ ti share fídíò yìí, ẹ bá mi pín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, share this video to save millions of lives. Mo máa play ẹ̀ fún yín nísìnyí. Eléyìí ò kì í ṣe pé tàbí ṣùgbọ́n, confam ni, confam ní information yìí. Ẹ bá wa share. Wọ́n ní àwọn ará ibi tí mò ń darúkọ yìí, wọ́n ní wọ́n ti ń gbà wọ́n, wọ́n ti ń tọ́jú wọn, wọ́n ti ń kó wọn jọ débi pé wọ́n ní wọ́n ń pọ̀ sí ni. Ìmúra wọn kẹ̀dẹ̀rẹ̀, ìmúra ogun ni, tí a dẹ̀ gbọ́ oríṣiríṣi àwọn nǹkan táwọn àtẹ̀jíṣẹ́ táwọn Fúlàní ti fi síta. Kódà Aláròye Online TV ní YouTube, wọ́n sì sọ lánàá bí àwọn Fúlàní wọ́n kọ lẹ́tà sí Bọ́lá Ahmed Tinubu pé wọ́n fún bàbá ní 72 hours, pé àìjẹ́ pé tí wọ́n bá fún àwọn nìkan táwọn fẹ́, pé àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé àsìkò yìí ló wá jẹ́ kí Fúlàní wá wọ ìlú kan, káwọn aráàlú yẹn kọ́ wá panu mọ́, kọ́ má sọ kankan? Èyí jẹ́ nǹkan tó burú jáì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pe Commissioner of Police Èkìtì, ẹ bá wa pe Governor of Èkìtì, Governor Ayédàtiwá, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa send fídíò yìí sí wọn, tàbí kẹ bá wa tag fídíò yìí. A ò béèrè owó, a ò béèrè anything. Share this video to save millions of lives. Mo máa play audio yẹn sí tẹ́yìn náà máa fetí yín gbọ́, tẹ́ máa mọ̀ wípé eléyìí kì í ṣe pé ń pé tàbí ṣùgbọ́n. Ìlú ti ya wọ ìlú Èkìtì. Ẹ bá wa pe commissioner, ẹ bá wa pe gbogbo àwọn alágbára tó wà ní ìlú Èkìtì. A mọ̀ pé èèyàn ọmọ Èkìtì, ẹ kì í gbàbọ̀dé, ẹ kì í gbà, ṣùgbọ́n kí ló wá ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí? Kí ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé Èkìtì náà ni wọ́n ṣàṣìjúlé, wọ́n ṣàfẹ́ jẹ gbogbo Èkìtì run? Ìjọ wo ni wọ́n sì pa èèyàn mẹ́rin? Even gan, information kan tún tẹ̀ wá lọ́wọ́ lánàá aláàánú yìí wípé wọ́n pa èèyàn 12 nílùú Èkìtì tí a dẹ̀ gbọ́ lẹ́niwẹ̀ẹ́, ṣùgbọ́n torí pé mi tí verify information yẹn ni ò jẹ́ kí n jáde wá pariwo ẹ̀. Ẹ bá wa wá nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Èkìtì. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ̀yin Sọ̀lúdẹ̀rọ̀, ẹ̀yin vigilante, ẹ̀yin ọlọ́dẹ, Hunter Association of Yorùbá Land, ẹ bá wa dá sí bó ṣe ń pa àwọn èèyàn wa yìí tí ń pọ̀ jù. A dẹ̀ sọ fún yìí fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kó ní kálukú máa lọ, ẹ jẹ́ ká pín gààrí, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Ṣùgbọ́n ẹ ò fẹ́ jẹ́ ká pín, of which bá ṣe jọ wà papọ̀ yìí kò so èso rere. Bá ṣe jọ wà yìí kò pé Yorùbá, kò pé Ìgbò, Fúlàní nìkan ló pé. Àwọn Fúlàní tó dẹ̀ tún wá pé gan, wọ́n ti dìde nísìnyí, wọ́n ti ní kẹ́ pín Nàìjíríà, pé kó ní kálukú máa lọ, pé kẹ́ fún Yorùbá ní Odùduwà Republic, kẹ́ fún àwọn Ìgbò ní Biafra, kẹ́ fún àwọn Haúsá tí wọ́n jẹ́ Àríwá Báwọn sì lè máa jẹ́ Nàìjíríà lọ tó bá wọn àwọn afọlọ́ọ̀bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Pípa yìí ti ń pọ̀ jù. A ti rí i pé Nàìjíríà ẹ ti fẹ́ẹ̀lì wa, kò sí kan yíyan ẹ wò ó, kéèyàn fẹ́ jáde nílé láàárọ̀, kẹ́rù máa bàyàn, kéèyàn máa kọ̀wé ìyẹ̀lẹ́ kó tó jáde nílé ní báyìí. Kí ló dé? Ẹ jẹ́ play audio yẹn fún yín. Mo gbọ́ audio yẹn báyìí, mo dẹ̀ ń wò pé ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dì torí Ọlọ́run? Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dì? Bẹ́ẹ̀ ṣe jẹ́ president wa, ìyẹn bàbá Bọ́lá Ahmed Tinubu, kò sí ẹni tó fẹ́ gbórúkọ yín sétí. Kò sí ẹni tó bá gbórúkọ yín sétí nísìnyí, èpè lọ́ fi ń tẹ̀lé. Èèyàn dẹ̀ kí fi tipátipá lè kó tí ò le. Kẹwàá gbọ́ audio yìí, ṣé òun rèé ṣá? Ṣé òun rèé?
Fún àǹfààní ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọn ò lè ka ohun tí ẹni yìí kọ.
Ṣé òun rèé ṣá?
Fún àǹfààní ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọn ò lè ka ohun tí ẹni yìí kọ.
Mo fẹ́ mú audio ẹ̀ gangan. Ẹ ó dà kó òun.
Bàbá Àgbọ̀rúf, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe fún ilẹ̀ Yorùbá. Ó di dandan kó Odùduwà gbè yín gbogbo.
Mo ń wá audio yẹn.
Gbogbo ọmọ Yorùbá, a kíra wa pé a kú oríire. Ẹ jẹ́ kí á sọ ìtumọ̀ dàbídàkà fún wa níwọ̀nba bí ó bá ṣe yé wa mọ́. Ohun tí ẹni yìí kọ ni pé wọ́n pe gbogbo àwọn olóṣèlú.
Audio yẹn ni mo wá o.
Àmọ̀ kó sì mi ò ní o. Jésù Olúwa mú wa délé wa ní ṣàṣedànù. Ìyẹn láàrọ̀ wọn àpáàdì á máa sí nínú yẹn o. Ẹ jọ̀ọ́, mo rí
Ẹ jẹ́ kí á sọ ìtumọ̀ dàbídàkà fún wa níwọ̀nba bí ó bá ṣe yé wa mọ́. Ohun tí ẹni yìí kọ ni pé wọ́n pe gbogbo àwọn olóṣèlú àti ìjọba.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá kí wọ́n sọ láti kẹ́ ìdárí àti.
Ẹ jọ̀ọ́, mo ń wá audio yẹn ni o.
Ẹ̀ka àsìkò àárọ̀.
Bí Ondo State ṣe wà yìí, bí Ondo State wá ṣe wà.
Lẹ́nu kí gbogbo wa. Ẹ̀sán wọn kò ní. Ṣùgbọ́n láìsí àṣà, láìsí ìgbésẹ̀, kò sí àwọn
Òun kọ́ leléyìí. Òun kọ́, ẹ má bínú o. Audio yẹn, orí fóònù tí mo fi ṣe live yìí ló wà bọ̀, mo forward ẹ̀ sí bíbá yìí. Mo máa rí, mo máa rí. Ẹ jẹ́ ká máa share fídíò ìgbà tí màá fi gbé evidence yìí jáde. Bọ́lá Tító Adẹ́rìndó, good evening, thanks for the good work you are doing. Ẹ̀yin náà ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi Bọ́lá Tító Adẹ́rìndó. Ẹ̀yin náà bá wa share fídíò yìí mà. Ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Wọ́n tún ti bẹ̀rẹ̀. Àwọn Fúlàní kan tún ti lọ kóra wọn jọ sékìtì, wọ́n dẹ̀ múra ogun, wọn wá ṣeré. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì tẹ̀kímà, ó wá wà rúlì lẹ́dọ̀ Abba gida gida. Ìwọ Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu. Kútúwọ́ burú ubanka.
Now, mo kódà pé mo ti rí audio yẹn.
Fún àǹfààní
Ẹ bá wa share nítorí Ọlọ́run, ẹ jẹ́ bá wa share.
Ka ohun tí ẹni yìí kọ. Ẹ jẹ́ kí á sọ ìtumọ̀ dàbídàkà fún wa níwọ̀nba bí ó bá ṣe yé wa mọ́.
Ara ẹ̀ náà ní tí mò ń play yìí.
Ohun tí ẹni yìí kọ ni pé wọ́n pe gbogbo àwọn olóṣèlú àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kìlọ̀ fún wa pé ewu ń bẹ lóko Lóńgẹ́ o, Lóńgẹ́ pàápàá èèyàn wọn ní ẹ jẹ́ ká fura o. Kí ló fà á tó ń fi wí bẹ́ẹ̀? Wọ́n ní afẹ́fẹ́ ìròyìn kan ń fẹ́ lágbègbè yìí pé àwọn adìhámọ́ra ogun wọ́n ń sábà sínú igbó kan lágbègbè yìí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Igbó náà ni ó so ìjọba ìbílẹ̀ Ògo Olúwa Sùúrùlérè àti ìbílẹ̀ Gúúsù Ògbómọ̀ṣọ́ pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Orí tó kí àwọn Olúwa ẹ ṣàwánú.
Àti pé àwọn adìhámọ́ra ogun náà ń pọ̀ sí lójoojúmọ́ nínú igbó náà.
Ṣé ń gbọ́?
Àti pé aṣọ ọmọ ogun ilẹ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, aṣọ rẹ̀ ni wọ́n sì ń lò.
Ṣé ń gbọ́?
Wọ́n ní they are using Nigeria Army uniform. Aṣọ
Mi ìmọ̀ bóyá ẹgbẹ́ àárín yẹn dáadáa. Wọ́n ní àwọn Fúlàní tó ń kóra wọn jọ yìí, tó ń kóra wọn jọ síbi tí wọ́n dárúkọ yìí, Wọ́n ní aṣọ army Nàìjíríà ó wà lára aṣọ tí wọ́n wọ̀. Wọ́n ní aṣọ army ni wọ́n wọ̀. Ẹ̀yin náà ẹ wò, báwo lórílẹ̀‐èdè ṣe máa wà tó jẹ́ pé ètò ààbò máa mẹ́hẹ, tó máa become problem fún ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò láti dáàbò ìlú? Báwo níjọba ṣe máa fail láti dáàbò bo ìlú? Ẹ dẹ̀ sọ pé ìfẹ́ jẹ́ kí ìlú yẹn continue. Ẹ gbọ́ nǹkan tí ẹnì sọ ní voice note. Wọ́n ní àwọn ẹni yẹn dàbí ajagunta, wọ́n dàbí ẹni tó wá jagun. Wọ́n ní wọ́n dẹ̀ múra ogun débi pé aṣọ army Nàìjíríà ló wà lọ́rùn wọn, tí gbogbo á dẹ̀ mọ̀ pé àwọn tó ń pa àwọn èèyàn káàkiri, àwọn Fúlàní, aṣọ tí wọ́n wọ̀ nìyẹn. Ẹ bá wa pariwo síta, ó tún ti ṣẹlẹ̀, wọ́n tún ti ya dé, wọ́n ti, ẹ wò, ẹ bá wa pín fídíò ìkẹjọ torí Ọlọ́run, kẹjẹ kí fídíò yìí lọ viral. Ah!
Fún àǹfààní ọ̀gọ̀rọ̀ èèyàn tí wọn ò lè ka.
Torí ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé ni mo ṣe ń tún play o. Ó máa ṣe Ah!
o. Ẹni yìí kọ́. Ẹ jẹ́ kí á sọ ìtumọ̀ rẹ̀ ní dáta fún wa níwọ̀nba bí ó bá ṣe yé wa mọ́.
Ah!
Ohun tí ẹni yìí ń kọ ni pé wọ́n pe gbogbo àwọn olóṣèlú àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kìlọ̀ fún wa pé ewu ń bẹ lóko Lóńgẹ́ o.
Ṣé ń gbọ́? Ló ń gẹ́ fún ẹ̀gbọ́n ewu.
Lóńgẹ́ pàápàá ewu, wọ́n ní ẹ jẹ́ ká fura o. Kí ló fà tó ń fi rí bẹ́ẹ̀? Wọ́n ní afẹ́fẹ́ ìròyìn kan ń fẹ́ lágbègbè yìí pé àwọn adìhámọ́ra ogun wọ́n ń sábà sínú igbó kan lágbègbè yìí. Igbó náà ni ó so ìjọba ìbílẹ̀ Ògo-Olúwa Sùúrùlérè àti ìbílẹ̀ Gúúsù Ògbómọ̀ṣọ́ pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣé ń gbọ́?
Àti pé àwọn adìhámọ́ra ogun náà ń pọ̀ sí lójoojúmọ́ ní, àti pé aṣọ ọmọ ogun lẹ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, aṣọ rẹ̀ ni wọ́n sì ń lò.
Tí Ọ̀yọ́ tún
Wọ́n ní ìyá ní Nàìjíríà
Nigerian Army uniform, ṣé ń gbọ́?
Ni wọ́n lò. Ṣùgbọ́n wọ́n fojú ju àwọn ajagunta láti orílẹ̀-èdè mìíràn bíi Niger, Mali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n dà gẹ́gẹ́, they look like machinery from Niger Republic, Mali and so on.
Ṣé ń gbọ́?
Wọ́n fojú ju àwọn ajagunta tí wọ́n wá láti ilẹ̀ Niger àti Mali. Ọkọ̀ òfurufú helicopter òun ni ó ń kó wọn wá. Bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ta ló fún wọn ní air pass? Wọ́n ní helicopter ló ń kó wọn wá. Èmi ò mọ̀, ṣùgbọ́n kan tí a gbọ́, wọ́n ní helicopter ló ń kó àwọn ajagunta yìí wá. Ní àwọn tó wá ń ṣe wá lọ́ṣẹ́, tó ń pa wá, tó ń jí wa gbé, tó ń ṣẹ̀mí wa lófò, tó ń fi tipátipá bá àwọn àǹtí wa sùn, tó ń fi tipátipá bá àwọn àbúrò wa sùn, tó ń fi tipátipá bá àwọn ìyá wa sùn. Ah! Kábíyèsí Elédùmarè, ṣé bá ṣe fẹ́ lajúlẹ̀ tá a máa àwò lélẹ́yìí? Ẹ wò, àkọ̀wá sọ̀rọ̀ yìí síta pé kí ẹ̀yin èèyàn kọ̀ wò lásán. Ẹ wò ó, kẹ́ bá wa pín fún àwọn authorities, ẹ jẹ́ kí wọ́n gbọ́. Ah! Kábíyèsí Elédùmarè, Yorùbá land is on iná.
Afẹ́fẹ́ ìròyìn kan ń fẹ́ lágbègbè yìí pé àwọn adìhámọ́ra ogun wọ́n ń sábà sínú igbó kan lágbègbè yìí.
Má ṣe o. Ṣáà tí wọ́n wá ń ṣàṣì báyìí.
Igbó náà ni ó so ìjọba ìbílẹ̀ Ògo-Olúwa Sùúrùlérè àti ìbílẹ̀ Gúúsù Ògbómọ̀ṣọ́ pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àti pé àwọn adìhámọ́ra ogun náà ń pọ̀ sí lójoojúmọ́ nínú igbó náà. Àti pé aṣọ ọmọ ogun lẹ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, aṣọ rẹ̀ ni wọ́n sì ń lò.
Ṣé ń gbọ́? Nigerian
Wọ́n ní ìyá ní Nàìjíríà Army uniform, aṣọ Nàìjíríà ni wọ́n lò. Ṣùgbọ́n wọ́n fojú ju àwọn ajagunta láti orílẹ̀-èdè mìíràn bíi Niger, Mali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n dà gẹ́gẹ́, they look like machinery from Niger Republic, Mali and so on. Pé wọ́n fojú ju àwọn ajagunta tí wọ́n wá láti ilẹ̀ Niger àti Mali. Ọkọ̀ òfurufú helicopter òun ló ń kó wọn wá. Bẹ́ẹ̀ ló ń kó oúnjẹ, ohun ìjà olóró àti àwọn kan mìíràn wá fún wọn níbẹ̀ pẹ̀lú.
Ṣé ń gbọ́?
Ẹnìkan tó ṣe ọdẹ oyin ní ọ̀dọ̀ wọn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan. Ó tiẹ̀ ti da bẹ́ẹ̀. Wọ́n ní helicopter ló ń kó wọn wá, ló ń kó ọjà ogun, ló ń kó gbogbo nǹkan tí wọ́n ń lò wá. Ta ló fún helicopter yẹn ní landing space? Ta ló fún ní air space? Ta ló fún ní air pass? Báwo lẹ helicopter yẹn ṣe débẹ̀? Ọ̀nẹ́nìkan tó ṣọdẹ ló ṣọdẹ débẹ̀ lórí wọn.
Ah, ẹ̀yin ará bí, ẹ má bàyé jẹ́, ẹ má torí ṣé torí nǹkan tẹ máa jẹ yìí náà. Ah, kábíyèsí Elédùmarè, kẹjá máa gbọ́ lọ.
Ju àwọn ajagunta tí wọ́n wá láti ilẹ̀ Niger àti Mali. Ọkọ̀ òfurufú helicopter òun ni ó ń kó wọn wá, bẹ́ẹ̀ ló ń kó oúnjẹ, ohun ìjà olóró àti àwọn nǹkan mìíràn wá fún wọn níbẹ̀ pẹ̀lú. Ẹnìkan tó ṣe ọdẹ oyin dé ọ̀dọ̀ wọn nínú igbó náà ni wọ́n kìlọ̀ fún pé kò gbọdọ̀ ṣọdẹ wá síbẹ̀ wọn láì.
Ọdẹ oyin.
Wọ́n tilẹ̀ sọ pé àwọn wà níbẹ̀ láti wa kùsà ni. Ẹni ẹ̀ tó wá kọ́ lédè ìlú pé they claim to be miner, but they are not, but they are always in Nigeria army uniform. Pé wọ́n sọ pé àwọn wà wà kùsà ni wọ́n sì pa aṣọ sọ́jà Nàìjíríà ní bẹ lọ́rùn wọn. Á dára kí àwọn ẹ̀ṣọ́ aláàbò Wọ́n gbé ìgbésẹ̀ kí inú igbó yìí tó di pawọ́ ńlá fún àwọn onísùmọ̀mí tàbí àwọn ajínigbé.
Ṣé ń gbọ́? Àwọn náà wá máì. Very good. Ṣé kò tí wá di ọ̀rẹ́ Ó ti di ọ̀rẹ́ dìnnà.
Nàìjíríà ní orílẹ̀-èdè yìí, ìjáfara léwu o. Wọ́n ní let's forward this message to our different WhatsApp group. Wọ́n ní ẹ jẹ́ ká pín message yìí, ẹ jẹ́ ká pín
Ẹ bá wa share message sí gbogbo WhatsApp group, gbogbo Telegram group.
Until it may reach any of our leaders that have interest of masses in mind. Tí ó fi dé ọ̀dọ̀ àwọn olórí wa tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù lọ́kàn, gẹ́gẹ́ bí like our Ọ̀yọ́ State governor, gẹ́gẹ́ bí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, and all peace lovers, àti gbogbo àwọn tí ń bá ń jà fún àlàáfíà, àwọn tí ń fẹ́ àlàáfíà. Ẹ gbìyànjú láti fi ṣọwọ́ sí orí ìkànnì mìíràn títí ó fi dé ọ̀dọ̀ àwọn ìjọba àti àwọn olólùfẹ́ àlàáfíà. Ohun tó ń kọ síbẹ̀ nìyẹn o.
Ẹ jọ̀ọ́, ṣé báwo làwọn bandits yìí, àwọn terrorist ajínigbé yìí, báwo ló ṣe get Nigerian full Nigerian Army uniform? Ẹ jẹ́ ká gbéra wa. Àbí ṣé wọ́n ń ta full Nigerian Army uniform? Ṣé wọ́n ń tà lọ́jà ni? Tí ó ti dìkan tó ń tà ní ṣọ́ọ̀bù káàkiri ni? How are they getting it? Ẹ máa ìyẹn lẹ fi máa mọ̀ pé ó lọ́wọ́ kan àwọn kan nínú. How on earth nìyẹn máa nídìí owó tó máa wá torí owó tó máa ní káwọn kan lọ máa ṣẹ̀mí? Ẹ wò ó, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ yín, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ má torí pé wà nílùú òyìnbó pé bóyá ẹ kò kọ́. Ẹ jọ̀ọ́, ó lè má kọ́ yín, ṣùgbọ́n lè kan ẹni tó máa kàn yín. Àwọn èèyàn yín tó wà nílé, ẹ dira fún wọn. Àwọn èmi personally àtàwọn èèyàn kọ̀ọ̀kan àti ń ṣètò níwọ̀nba agbára tiwa bí a ṣe máa máa fún àwọn èèyàn ní oríṣiríṣi àwọn nǹkan tí ò ní jẹ́ kọ́pà àwọn wọ̀n tí tó jẹ́ pé tó bá ṣá wọn kò ní rán wọn, tó bá ṣe oríṣiríṣi. A ti bẹ̀rẹ̀ ìyẹn fún àwọn tó súnmọ́ èmi nìkan ní ìsọpọ̀ àwọn aráàta. Ẹ̀yin náà ẹ lè súnmọ́ àwọn èèyàn yín, àwọn àgbààgbà tó wà lọ́dọ̀ yín, ẹ lè súnmọ́ wọn. Ẹ já lọ dira o. Tìbẹ́ gbọ́ nǹkan tí pásítọ̀ kan sọ, ẹ jẹ́ ń pílẹ̀ ẹ̀kẹ́ gbọ́.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with a sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa ènìyàn.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá tún lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́kẹ́ kiri lóògùn.
I'm not saying you should start going to herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection.
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa gbẹ́.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Ohun tí Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But Try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you. God.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That one will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lẹ fi protect ara yín?
You that you don't have money to hire police.
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own members, I'm telling you.
Èmi sọ fún yín báyìí. Ẹ má ṣe oògùn kà.
Don't do evil charm.
Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀.
There is no sin in it.
Ẹ ti gbọ́ nǹkan tí pásítọ̀ sọ. Ẹ má gọra yín o, ẹ má gọra yín, ẹ má jẹ́ kí wèrè kan máa tàn yín o. Àsìkò tá a wà yìí, àsìkò téèyàn máa dira ni. Àsìkò tí ilẹ̀ Yorùbá wà yìí, àsìkò tí àwọn èèyàn tó máa jára wọn ni o. Má jẹ́ kí pásítọ̀ kan sọ fún ẹ pé ẹ má ṣe kinní kan, má ṣe gbá. Má jẹ́ kí pásítọ̀ kan tó ẹ o. Má jẹ́ kí pásítọ̀ kan jẹ́ kó kúkú sàárà o.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kí anybody tàn yín o. Ẹ̀yin tí ẹ bá fẹ́ support nǹkan tó dáa tá à ń ṣe, ẹ support mi sórí account number mi tí mo kọ síta yìí, 0214168704, 0214168704. Mo fẹ́ ra ọ̀kadà tuntun. Gbogbo wa ni mo sọ fún pé wọ́n ti jí ọ̀kadà mi, tí mo dẹ̀ fẹ́ rà nítorí bí mo ṣe ń ta mọ́kadà kiri sí gbogbo ẹ̀yẹn kò dáa tó. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́ support mi Iṣẹ́ wa túbọ̀ lè máa lọ síwájú. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. God bless you all and I love you all. Ẹ ṣé, mo dúpẹ́ o.